Mo kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Ṣògo rẹ̀níkejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba orílẹ̀-èdè United Kingdom ti sọ wípé káàdì ìwé àṣẹ gbígbé lùlù wọn, èyí tí wọ́n pè ní BRP, yóò kúrò ní àfọwọ́dìmú sí oní díjítà, wípé àwọn àlejò tí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè náà kì yóò ní àǹfààní sí káàdì BRP àfọwọ́gbàmọ́ bí kò ṣe ti orí ayélujára díjítà, bẹ̀rẹ̀ láti ọjọ́ 31 oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Akọ̀wé ìpolongo orílẹ̀-èdè ọ̀hún, Rose Graham, ló sọ eléyìí di mímọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúmọ̀ akọrin àti agbóhùnsáfẹ́fẹ́ Yínká Ayéfẹ́lẹ́ ló ti ń fi ayélujára rẹ̀ kí òṣèré Táwà Ajíṣefínní kú oríire ọmọ tuntun. Bí a kò bá gbàgbé wípé nílọ́lọ́ yìí ni Táwà Ajíṣefínní bímọ tuntun, tí ariwo ayọ̀ sì gba gbogbo orí ayélujára kan wípé a ti bímọ o, láti ẹnu àwọn òṣèré, àwọn mọ̀lẹ́bí àti àwọn ọ̀rẹ́ gbogbo. Ní báyìí, Ayéfẹ́lẹ́ pẹ̀lú ti darapọ̀ láti ṣe àtúntẹ̀ fọ́nà fídíò kan èyí tí Táwà Ajíṣefínní ṣe lásìkò tó ń bẹ nínú oyún sórí ìtàkùn ayélujára rẹ̀, lásìkò tí arábìnrin ọ̀hún ń jó sí orin gbajúgbajà akọrin Yínká Ayéfẹ́lẹ́, Ìtọ́wò Ládùn Ọbẹ̀.
Mo dúpẹ́ o bàbá mi, ògo yẹ ọ́. Èmi tí wọ́n bá sàkà mo wá dẹni àjítọ̀nà wò fún ara.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlú mọ̀ọ́ká òṣèré sinimá Adéníyì Johnson ó ló ti ń fi ìkọminú rẹ̀ hàn lórí ayélujára látàrí ọ̀rọ̀ àwòrán rẹ̀ èyí tí ẹgbẹ́ Afrimec fi sórí ìtàkùn ayélujára láti jẹ́ kí ó di mímọ̀ fún àwọn ènìyàn wípé àwọn ti dá Adéníyì Johnson dúró di ọjọ́ míì ọjọ́ ire nínú ẹgbẹ́ wọn. Adéníyì Johnson ló ti wá fohùn jáde lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ìbànújẹ́ ọkàn ńlá ló jẹ́ fún òun lórí ohun tí ẹgbẹ́ ọlọ́lá ní Afrimec ṣe, pẹ̀lú ọ̀rọ̀ wípé òun kò ga ju àṣẹ ẹgbẹ́ lọ, òun sì ti gba ohun gbogbo tí wọ́n bá ṣe, ṣùgbọ́n ìgbésẹ̀ ẹgbẹ́ náà lè mú ìpalára tó lọ́ọ̀rìn wá fún òun ju ire tó ń bẹ nídìí rẹ̀ lọ, pẹ̀lú ọ̀rọ̀ ìkíni sí àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún tí wọn kò sì padà lẹ́yìn rẹ̀ wípé òun kò ga ju ẹgbẹ́ lọ, àṣẹ ẹgbẹ́ ni, nítorí náà òun ní láti tẹ̀ síwájú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, nígbẹ̀yìngbẹ́yín, ìlúmọ̀ọ́ká Ẹni Olúwa tí ó jẹ́ ọ̀rẹ́kùnrin Priscilla Àjọkẹ́ Òjó, tí í ṣe ọmọ gbajúgbajà Ìyábọ̀ Òjó, òun ló ti fọhùn jáde o láti kí ọ̀rẹ́ rẹ̀ Priscilla kú oríire ọjọ́ ìbí àfẹ́sọ́nà ọkọ rẹ̀ Juma Jux, tí í ṣe ọmọ orílẹ̀-èdè Tanzania. Bí a kò bá gbàgbé wípé ní ọjọ́ mélòó kan sẹ́yìn ní Priscilla ṣe ohun ìyàlẹ́nu fún ọkùnrin náà, bẹ̀rẹ̀ láti pápákọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà dé inú ilé àti ibi tí wọ́n wọ̀ sí, èyí tí ó ru ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sókè láti máa béèrè wípé ta lọkùnrin yìí gan-an. Ní báyìí, ọ̀rẹ́kùnrin Priscilla, ìyẹn Ẹni Olúwa, ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fọhùn jáde wípé òun kò rí Priscilla nínú agbamìfẹ́ èyí tó ní agbára tó èyí tóun rí lórí ìtàkùn ayélujára òun yìí. Ó sì ń gbàdúrà fún Juma Jux àti Priscilla wípé àwọn méjèèjì yóò bára wọn kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń tẹ̀ sójú ẹ̀ lórí ìtàkùn ayélujára lórí ọ̀rọ̀ ọkùnrin náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, òye ti fojú hàn gbangba wípé sinimá Tí Olúwa Nílẹ̀, èyí tí àgbà òṣèré Bàbá Wándé ṣe ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, yóò di wíwò ní orí ìtàgé ní ọjọ́ 4 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní ìlú Èkó. Ọ̀rọ̀ yìí ló jẹyọ lórí ìtàkùn ayélujára Bàbá Wándé, olórí Olúwakẹ́mi Ìyàndá, Ìyá Múfú àti Aisha Lawal láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé àwọn náà yóò kópa nínú eré orí ìtàgé Tí Olúwa Nílẹ̀. Bàbá Wándé ṣe àlàyé wípé eré orí ìtàgé jẹ́ eléyìí tí ó lọ́rìn púpọ̀ tó sì jẹ́ orísun eré sinimá gbogbo. Nítorí náà ni àwọn ṣe ní láti gbé sinimá Tí Olúwa Nílẹ̀ padà wá sórí ìtàgé kí àwọn ènìyàn lè láǹfààní láti wo sinimá náà ní ọ̀nà mìíràn tí í ṣe àrà ọ̀tọ̀. Ẹ gbọ́ díẹ̀ lẹ́nu àwọn òṣèré.
Wọ́n ń ṣe fíìmù, wọ́n ń ṣe stage. Ọ̀dọ̀ wa ń bì ní stage ti kú, òun ó gbìyànjú àti gbé dìde.
Ó jẹ́ nǹkan tínú mi dùn, ó jẹ́ nǹkan ìwúrí fún mi wípé èmi náà máa kópa lára àwọn tí wọ́n máa sọ eré Tolúwa Nílẹ̀ di eré ìtàgé tí gbogbo yín dẹ̀ máa nífẹ̀ẹ́ sí, tẹ̀ máa gbádùn.
Tolúwa Nílẹ̀, nǹkan tí àwa gan wò láti ìgbà táwa kékeré ni, and pé wọ́n pè mí pé kí n kópa níbẹ̀ yẹn, I think it's a big deal for me.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, di àsìkò yìí, ọ̀rọ̀ ìkíni sì ń lọ sọ́dọ̀ tọkọtaya Ellen àti Olúfẹ́mi fún àṣeyọrí ìgbéyàwó wọn èyí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Àwọn akọrin tọkọtaya olórin àti ọba BT Davis pẹ̀lú darapọ̀ pẹ̀lú àwọn ogunlọ́gọ̀ àwọn ènìyàn láti kí wọn wípé wọ́n kú oríire ti ìgbéyàwó èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Ìgbéyàwó náà jẹ́ èyí tí ó gbé àṣà oge ṣíṣe ní ilẹ̀ káàrọ̀ oòjíire lárugẹ, pàápàá bí àwọn ọ̀rẹ́.
Ọkọ àti ìyàwó ti fi aṣọ ẹbí wọn dára lọ́nà ọ̀tọ̀, tí ọkọ àti ìyàwó sì lékenkà pẹ̀lú, nínú èyí tí ọ̀pọ̀lọpọ̀ àdúrà sì ń lọ sọ́dọ̀ ọkọ àti ìyàwó wípé ẹ̀yìn ìyàwó kò ní mọ ẹni, wọ́n sì bára wọn dọjú alẹ́ kọrin kése. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Dollar for my hand, diamond for my wrist, Prada on my feet, steady rocking Louis V. Every time I pull up in my G's, oh my God, we don shut it down.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká akọrin ẹ̀mí Bùnmi Akínàánú Omijé Ojú Mi ló ti ṣe àtìlẹ́yìn tó lọ́rìn fún ọ̀dọ́bìnrin akọrin ẹ̀mí Tolúwaṣẹ Dọ̀lápọ̀ nípa pípolongo orin ẹ̀mí rẹ̀ tuntun èyí tí ó pè ní Ẹ Bá Mi Kí I. Omijé Ojú Mi ṣe àlàyé nínú fọ́nrán fídíò ọ̀hún wípé òun kò dá akọrin ẹ̀mí Tolúwaṣẹ mọ̀ rárá, ṣùgbọ́n orin rẹ̀ jẹ́ èyí tí ó dára púpọ̀ tó sì rú òun sókè. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ Omijé Ojú Mi.
Bàbá mi ni o, bàbá mi ni, bàbá mi ni o, bàbá mi ni, oníkẹ̀kẹ́ iná. Ẹ wo, ẹ jẹ́ ká fi tẹ̀gàn kúrò, ọmọ yẹn rórin ẹ̀kọ́.
Ó wá ń rọ àwọn ọ̀dọ́ eléyìí tó kù láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé wọ́n ní láti fún ẹ̀mí Olúwa láàyè nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe, pàápàá nínú iṣẹ́ orin ẹ̀mí. Bí Tolúwaṣẹ pẹ̀lú ti rí fọ́nrán fídíò èyí tí gbajúgbajà akọrin ẹ̀mí Bùnmi Akínàánú Omijé Ojú Mi ṣe fún un, òun ló tì í sórí ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ arábìnrin náà, tó sì ń sọ fún àwọn ènìyàn wípé ẹ̀kúnrẹ́rẹ́ orin ọ̀hún ti wà káàkiri orí gbogbo orí ìtàkùn ayélujára. Ẹ wò díẹ̀ nínú orin náà.
Olúwa Ọlọ́run àwọn bàbá wa, bàbá mi, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, alágbára Jákọ́bù.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé láti orí ayélujára, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ní ẹnìkejì rẹ o. Tọ́jú rẹ̀, ṣògo rẹ̀ nìkejì. Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.